Ọmọ onígbẹ́ wọ́tà.
Sá.
Wá, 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 wá. Ọ sanwó jẹ mọ́. Èló ń tà?
300 naira.
Mẹ́ta. Mẹ́ta. Omi náà kò tútù.
Kò sí náà ni.
Èsì náà. Ètò sí náà ládùúgbò ti yín náà. Àwa ti fojú kan náà lẹ́sẹ̀. Ọ ti balùjẹ́ fún wa. Àwa náà kò dẹ̀ gbọ́rọ̀.
Tútù rèé.
Ah, ìsìn tún yẹ. Ọmọ ìwà wá wá. Ice water. Ṣé tirẹ̀ tútù?
Bẹ́ẹ̀ni.
Ah, lé ìgbóná dẹ̀. Ilé ìgbóná, èló yìí?
Ẹyọ̀kan 20 naira ni.
20 naira.
Bẹ́ẹ̀.
Ẹyọ kan.
Bẹ́ẹ̀.
Mélòó wọ̀ pé eléyìí?
300 naira.
Mẹ́ta 100 naira. Kí ṣe kí wọ́n ń tà tirẹ̀ lé 100 naira?
Ohun tó wà nílùú yìí ni.
Kí ṣe omi kan wà nú méjèèjì. Eléyìí tún tútù, eléyìí kò tútù. Ó dà, n kò dẹ̀ ra mẹ́ta. Èló má tẹyọ kan?
50 naira.
Àrẹ 50. Ah, mẹ́ta ro pé ní 100 naira. Ó ti o.
Ẹyọ kan jẹ́ 50 naira.
Ó ti o. 30 naira rè má fẹ́.
Kò gbà ó.
Ẹ gbà. Ó dà. Mo ti mọ má ṣe. Ẹ máa mú mẹ́ta níbí. Mẹ́ta. Jẹ́ kí n fi ẹ lówó. Àwọn ìbàlùjẹ́ báyìí, Ọlọ́run má bá wọn jẹ́. Ẹ jọ yanjú owó yẹn lẹ́nu ara yín. Kẹ́ fún mi ní ṣéǹjì mi. Fún mi ní ṣéǹjì o. Ẹ, ice water máa padà sí i. Mo máa mú tẹ́lẹ̀ náà rè. Kàn yín lájà gbọ́n jagajaga. Kànga ti gbẹ, èdè sómi inú rẹ̀. Ẹ, omi ya ńlá bù náà. Wọ́n bá ti rọ sínú nylon, wọ́n á máa padà sí i. Wọ́n á mú láyé àtijọ́ náà rè. Kàn yín lágbè. Ṣé tó rẹ̀ ya kìnní sí lára? Yẹ̀rì jẹ́ kẹ́ máa tà lówó ìpọ̀ rẹpẹtẹ báyẹn. Ẹ, ṣé ẹ̀rì farú rẹ̀? Ah, ó ga o. Ó ga.